Ẹ ń sọ nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ má jẹ́ ká máa tiẹ̀ máa ṣẹ́gi wọn ò lọ́ba l'Ògbómọ̀ṣọ́, gbogbo ẹnu mo fi sọ.
Kí ló dé? Ọba wà lórí
Wọn ò ní ọba ní Ògbómọ̀ṣọ́.
Kí ló dé?
Èmi ò fẹ́ bẹnu àtẹ́lu wọn pé jẹ́mi jẹ́mi bẹ̀ wọ́n ló upgrade wọn. Wọn ò dádé l'Ògbómọ̀ṣọ́.
Ok, ẹ fẹ́ sọ ni.
Jẹ́mi bẹ̀ wọ́n ló upgrade wọn, upgraded ọba ní ìkíní Ṣọ̀ún. Ṣọ̀ún jẹ́ high chief Aláàfin Ọ̀yọ́ ní Ṣọ̀ún. Ìtàn nìyẹn, kì í ṣe pé àyàn ń bẹnu àtẹ́lu pé ó dẹ̀ ti wá ń ṣẹlẹ̀ pẹ̀lú bóyá jẹ́ high chief Aláàfin Ọ̀yọ́ tó gbogbo àwọn láti ayé ìgbà Ṣọ̀ún Ògúnlọ́lá, àwọn tó tún jẹ tó ń jẹ tó ń jẹ ń bẹ̀, àwọn oníṣẹ̀ṣe ló ní Ògbómọ̀ṣọ́. Ìgbà tó wá di pé wọ́n jẹ́ èèwọ̀, tó wá di pé ẹ̀hún ààfin ló tún máa sọ̀rọ̀ pé ẹnìkan ń ṣe Islam, ẹnìkan ò ṣe Islam yẹn, àwọn ló yé. Ṣùgbọ́n ẹni tó wà ń bẹ̀ ń sìn tó lòun Gandhi yẹn, èmi máa nọwọ́ sí báyìí ni mi ò lè dọ̀bálẹ̀ fún.
Kí ló dé?
Nítorí kì í ṣọba.
Báwo?
Èèyàn tó kúnlẹ̀ síwájú arákùnrin Ìjẹ̀ṣà yìí, Ìjẹ̀ṣà tó wà lẹ́xpress yìí, jẹ́ pé yẹn ló gbadé lé lórí. Adé ẹ̀gún ló dé, kì í ṣadé ọba. Arákùnrin tó lóhun ẹ ṣe sùúrù.
Adé ọba mọ̀ ni wọ́n gbélé wọn lórí ẹ mọ́.
Jésù dádé ni ìgbà tí yẹn ní Jésù lòun ń ṣe. Ẹ má jẹ́ apárọ̀ tán ra jẹ́. Ṣé mo wá sórí ètò nítorí mo mọ bẹ́ẹ̀ ń ṣe jẹ́ ni o. Àìmọye àwọn tó pè mí ò ń dá wọn lóhùn nítorí a máa ń parọ́ gan. Èèyàn fọwọ́ lágbára lójú ẹnìkan, ẹnìkan lọ bá ọba ní Ìsẹ́yìn, ó lọ bá ọba nínú ààfin ẹ̀. Yorùbá lápẹ́rẹ́ wa o. Ó ní ìmáàmù ní bàbá ọba. Kánígbà wá ṣe níṣẹ́ lórí gbóńtò yẹn á padà délé ẹ̀, kò ní mórí délé. Ní tó ṣe wá ti pọ̀ jù. Ẹnìkan náà lóun jọba nílùú Ìwó, Rashidi, ó jọba níbẹ̀ yẹn. Ó dẹ̀ ní gbogbo nǹkan tó jẹ́ ìṣẹ̀ṣe o, ẹni tó tọ́nà wọlé, ó ní gbogbo nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe o, ìranu ní kán jó òòṣà, àwọn ò fẹ́ rí wọn. Ẹni tó bá gbẹ́bọ kí kan kó fún kó máa kó jẹ́ kíní kan ti di emir. Ó múra bíi kíní, kò lẹ́sẹ̀ tó pe àkíyèsí sí pé ó dà pé nǹkan kan ti ń ṣe. Ẹ rí ní kíní lórí mo wò gbangba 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 báyìí ni. Ẹ wo YouTube yín, Adébóyè ń ṣe ìsọjí ní Express, àwọn ọba aládé wọ́n múrù kẹrẹ, wọ́n dẹ̀ ń jó, ọba ń preach. Ó lóun ń kó àbí kí ni ìyẹn ń pè rẹ̀. Wọ́n ti bà nǹkan jẹ́ jù. Ẹ wá gbẹgbẹ́, ṣé tipátipá náà fi ń jọba ni? Tipátipá ni. Ìgbà tó ń bẹ̀rẹ̀ ti ọ̀rọ̀ Aláàfin yìí nísìnyí, àwọn tí wọ́n fẹ́ jẹ ọba nígbà tí Aláàfin, wọ́n máa pọ̀, àwọn ọmọ òye máa pọ̀.
Ẹni tó bá ń kó òní ṣèṣẹ̀ṣe kó má jọba.
Kí ló ń wá ń bẹ̀?
Jọba.
Irú Aláàfin tán ṣe èèyàn nísìnyí, wọ́n ní ọmọ ọdún 47 àbígbẹ̀yìn ìyá mi pẹ̀lú ẹ̀ ló máa ná afẹ́ jẹ́ ẹgbẹ́. Ṣùgbọ́n tí tó bá ti jẹ́ Aláàfin, ó ti di bàbá irú èmi tẹ́ pé tí mo jù lọ dáadáa, á gbàdọ̀ balẹ̀ mi tí nǹkan kò ní ṣẹlẹ̀. Aláyélúwà tó wà ní Ifẹ̀, Kábíyèsí Ògúnwùsì, àbúrò second to the last born apẹ̀lẹ́ náà jọ jẹ́gbẹ́, ṣùgbọ́n ọba náà máa pé mú láti dọ̀bálẹ̀ fún nítorí pé ó jẹ́ Yorùbá. Wàá gbàdọ̀bálẹ̀ mi, wàá tún wá rí mi fín. Ihun tí mo ní, ihun tó jẹ́ kó gbàdọ̀bálẹ̀ mi, wo ò ní ṣe é nítorí pé odò òòṣà ni mo fi ń dọ̀bálẹ̀ fún ẹ. O wá níyẹn, o níyẹn ò wúlò mọ́. Máa gbá ẹ létí tó bá kọjá yẹ, tó bá ní ihun tó jẹ́ ká fi ọ̀wọ̀ fún ẹ yẹn pé kò dáa mọ́. O lè òyìnbó á ní you cannot approbate and reprobate at the same time. Wàá jẹ́ wọ́n á jẹ́ ọ̀ṣàká, jẹ́ ọ̀ṣàká, táwọn ajẹ́ òṣoko, jẹ́ òṣoko. Ẹ má jẹ́ máa bá wọn máa sọ̀rọ̀ pé ẹ wọ́n ń ṣe ọba, ọba kan ń ṣẹ̀sìn ọba kan. Ọba ò lẹ́sìn kan lẹ́yìn ẹ̀sìn ìlú. Kóyìnbó tó gbé játijàti tó ń ṣe dé, kò sí tó ń jẹ́ ẹ̀sìn. Ẹ̀sìn tí ìlú bá ní, ẹ̀sìn tí ìlú bá ní ní gbogbo ìlú ń ṣe, lọ́ba fi ń ba lórí nǹkan gbogbo. Kì í ṣe pé ẹnìkan ní ẹyin tèmi ṣe rèé, mi ò ṣe ń tẹ̀yìn ṣe. Tọ́ba náà ń séde ìséde, kì í ṣe pé nítorí gbogbo nǹkan tó dàrú yìí pé ọba ni mí, ṣùgbọ́n ọba ni mí in Jesus name, ọba ni mí Muhammadu Rasulillah, ọba ní kẹ́ ó lè ní ẹ. Kí ló wá ó lè ní ẹ? Ó fẹ́ máa ta ilé onílẹ̀ ní. Kí ló wá débẹ̀ fún òun? Agbára náà fi ń mọ ọba ni àbírù kẹrẹ nìkan.
Kí wàá wọn fi mọ ọba?
Ó pọ̀ nítorí fi ń mọ ọba, kì í ṣadé nìkan. Tẹ bá rí ọba, ẹ mọ̀ pé ẹ rí ọba, ẹ mọ̀ pé ẹ rí ọba. Bàbá Aláàfin Adéyẹmí, Alo olórí tán, bàbá tó ṣe kú, Àtàndá Lámìdí, wọ́n pè mí gbà tí mo wà pẹ̀lú Akérèdọ́lù. Kí ló ṣẹlẹ̀? Wọ́n fẹjọ́ ọba kan sùn ní Ondo State. Lọ́ọ̀yà kan, Waheed Lawal, tó jẹ́ lọ́ọ̀yà wọn, òun ló ní kán pè mí pé màá rí Àkẹ́tì tètè bá sọ̀rọ̀. Wọ́n ní ọba yẹn, ó lọ ń fi ọba jẹ ní US.
Ah, ah.
Ẹnìkan wá jẹ kíníkan kíníkan of New Jersey, kíníkan of New York, kíníkan like wọ́n wá fi ẹjọ́ ọba yẹn sùn nítorí bàbá ti kú sí, kí má lọ dárúkọ ọba yẹn kó má dàbí pé irọ́ náà pamọ́ mi. Wọ́n ní ní táwọn máa ṣe pé Aláàfin làwọn o, pé àwọn ò mọ gbogbo bọ́n yẹn ń ṣe pé kíní bẹ́ẹ̀, àwọn òṣòṣèlú pẹ̀lú ẹ̀ o, pé níjọ́ táwọn bá tún rí tí lára àwọn tí wọ́n náà fi jẹ ọba yẹn, táwọn bá rí adé lórí wọn níbikíbi nílẹ̀ Yorùbá, àwọn máa ní kán já pankẹ́rẹ́ fún wọn ni o, pé àwọn máa ní kán já pankẹ́rẹ́ fún wọn ni o, pé kí gómìnà kó má bàa di pé á di nǹkan yẹ́bẹ̀yẹ́bẹ́, pé kó wá ní ìtòrú òun Imperial Majesty, àwọn ọba tó lọ dádé fún adé tí ilẹ̀ Yorùbá ò mọ̀. Èmi ò record ọ̀rọ̀ tí àgbàlagbà bá sọ, ṣùgbọ́n wọ́n send document sí mi wà láàfin through courier tọ́ni kì í fún gómìnà, ó wà lọ́mìdì sí. Tinubu bí wọn gan pé àwọn máa ná ní o, pé n tó ń jẹ́ adé, pé adé tàwọn àwọn òǹdè káàkiri, fìlà nìkan làwọn máa ń wọ̀ o, pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan níjọ́ tó ti dé àwọn ládé táwọn máa jáde, pé adé yẹn, ọmọ Ọ̀yọ́ tó di lórí àwọn míì á ti dàgbà.
Fìlà la máa ń rí.
Pé á ti dàgbà, òun ládé, adé yẹn làwọn èèyàn ń dé lọ jẹ jollof rice káàkiri yìí, òun náà lọ fi ń ṣe bí ìyàwó táwọn èèyàn ti ń sọ dọ́là káàkiri yìí. Adé yẹn lẹnìkan sọ pé òun ò ní dọ̀bálẹ̀ fún yín pé nítorí òun imam. Ẹnìkan ní Adébóyè, ó ní pásítọ̀ ju olórí ẹbí yín lọ, òun kẹ̀dẹ̀ gẹ́gẹ́ bíi G.O general, ó ju gbogbo ajé lọ, pé kán bẹ́ẹ̀ náà òun gbogbo ọ̀nà mọ̀ tó ń ṣe, ó lè ní gbogbo wọn fẹ́ ṣe yìí tó fẹ́ ṣe ni pé kán dà wá, kán dalẹ̀ wa rú. Àjàsẹ́sìn rí ilẹ̀ Yorùbá, àjàsẹ́ ìgbà tó bí àwa sí Èkó, bẹ́ẹ̀ kò ṣe ṣe pé wọ́n ṣe ọ̀làjú yẹn, tó bá náà ń ṣe Christmas, kò sẹ́ni tó ń so oúnjẹ ńlẹ̀ o, a máa kiri yóò ní. Tó bá náà ń ṣe ọdún iléyà, ojú àná yìí máa pẹran. Tó máa láti yídì, ojú àná yìí máa sún mọ́ ṣe ń sún là ń ya jẹ nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n wá darin wa rú ń sìn, wọ́n bẹ̀rẹ̀ sí jà fún kínní ẹ jáde nínú Ìbàdàn wa yìí.
Ẹ ṣe.
Wọ́n á ní ẹ má bínú, ẹ jẹ́ n sáré sọ 2 minutes. Wọ́n á ní yẹn ẹlẹ́hà, ó yẹ kẹ́lẹ́hà jókòó lé ní ẹlẹ́hà ń kiri ọjà, ẹlẹ́hà ń fún express, ẹlẹ́hà ń fún express. Ọmọ secondary school ti ń ṣe ẹ̀há àdẹ̀ǹgbà aláti kojú ara wa láìpẹ́.
Ok, ẹ ṣe gan, Ọ̀mọ̀wé Festus Adédayọ̀. Ọ̀rọ̀ ńlẹ̀ ti gbọ́ yìí lórí àwọn àṣìṣe tá a ti ṣe, ṣùgbọ́n torí ẹ̀ la fi wà láyé, àwà láàyè, àtúnṣe ṣe pọ̀ rẹpẹtẹ. Kí n tó béèrè ní ìlú Ọ̀yọ́ Aláàfin tá a wà yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn kan wà tá à ń pè ní aláhoro? Àwọn tá à ń pè ní aláhoro yẹn, àwọn ìdílé tó jẹ́ wípé ní ìdílé wọn yẹn náà, ìlú ni wọ́n, ṣùgbọ́n tí wọ́n gbà fún Aláàfin bí Akéètàn nísìn, Alákéètàn ó tó lè jọba, ṣùgbọ́n gbogbo wọn ti gba, àwọn gba olóyè àgbà wa ni wọ́n lọ́yọ̀ọ́ báyìí. Àrí àpárá mẹ́mbẹ́, Ìṣẹ̀kẹ̀, Ìdódẹ, Ìsokùn, Òjòǹgbòdú, Gúdùgbù, Ìsàlẹ̀ Ọ̀yọ́ táwọn ń pera wọn ní Ọlọ́jà, Àgọ́ Ọ̀jà, Jàbàtà. Àwọn aláhoro mẹ́sàn-án nìyẹn. Mo wá ń ṣèwádìí lábẹ́nu pé ipò wo ni wọ́n wà lórí ọ̀rọ̀ ìyá Aláàfin, ibi táwọn tẹ̀lé. Ìwádìí tí mo ṣe fi hàn yìí pé gbogbo wọn yìí ni wọ́n fọwọ́ sí ìyànsípò ọba tuntun, pé ìlànà tó tọ́ òun ni wọ́n fi tọ̀ ọ́. Bàbá sì ń sọ pé àwọn tó nílùú, àwọn aláhoro yìí gangan ni wọ́n ní ìlú yẹn. Kí lọ́nà àbáyọ lórí àṣà tí ń parun tàbí eléyìí tá à ń tẹ̀ lójúmọ́lẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ mọ èyí tó tọ́ yàtọ̀ sí èyí tí ò tọ́ mọ́?
Ṣe rí àwọn tí wọ́n kó wa lẹ́rú, àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n kó wa lẹ́rú, nǹkan tó ń ṣe ó yé wọn o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ wá ń sọ pé tẹ́ ẹ bá ti gba àṣà lọ́wọ́ èèyàn, tẹ́ ẹ gba èdè wọn, tẹ́ ẹ gba ẹ̀sìn wọn, ẹ ti já wọn sí hòhò. Àwọn aláwọ̀ funfun gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa o. Ẹ rí, ẹ gbọ́rọ̀ tí mo sọ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, Tí bàbá Ṣìyànbọ́lá Ládìgbò, kéèyàn tó sọ pé èmi gangan Ọlọ́run ni mí, wọ́n láti jẹ́ pé ó rí i pé òun ní gbogbo agbára Yorùbá lọ́wọ́. Kì í ṣe irú àwọn ọba tí àwọn bandits ń gbé. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ ní ẹ̀ẹ̀kan tí mo sọ pé nǹkan ti yan nílẹ̀ Yorùbá o, nǹkan sì ti ṣe wá gan. Ó ní gbogbo àwọn tí wọ́n sọ pé ẹ̀sìn ọba ń jọba, ọba ń lọ, ń lọ vigil. Ìjọ kan mo wo fídíò kan, ọba ní, ọba kan ní, ó ní assistant ọba, assistant pastor, ọba assistant pastor.
Ọba pastor.
Assistant pastor bó? Ọba.
Ọba assistant pastor.
Ọba pastor.
Dókítà bọ̀lẹ̀ tó ti gbọ́ yìí.
Èmi mo gbọ́ ni, mo gbọ́ ni.
Ọba pastor.
Redeemed ni ọba yẹn ló ti ni wọ́n ti interview ẹ̀.
Ọba pastor yẹn.
Tó ní èmi ọba assistant pastor lágbájá lágbájá. Àwọn Yorùbá náà dẹ̀ máa ń sọ pé ẹni tí ò bá lè wẹ̀ kó má torí tọ́ ti Tọ́ ara bodò.
Ara bodò.
Téèyàn bá fẹ́, bí ọ̀mọ̀wé Ọdẹ́bọ̀wálé ṣe sọ lẹ́ẹ̀kan, tẹ́ bá fẹ́ jẹ́ ọ̀ṣáká, ẹ̀jọ́ ṣáká; tẹ́ bá fẹ́ jẹ́ òṣoko, ẹjọ́ òṣoko. Ìwo ni ọ̀ṣáká lá òṣokolo? Tó o bá fẹ́ ṣe ẹ̀sìn wa, tó o fẹ́ ṣe àṣà wa, tó jẹ́ pé you are a modernist to the core, kí ló wá débi pàǹjọba? Wọn ò sọ pé modern ruler, wọ́n ní traditional ruler. Ó mì pé ìwọ ni gbogbo àwọn à ń sin Ṣàngó. Ẹ mọ̀ pé Aláàfin Ṣàngó ní Ṣàngó eléǹpé láláàfin.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ bọ Ọya, Aláàfin wà ń bẹ̀. Wọ́n fẹ́ kí wọ́n wá níwọ̀ olórí ẹlẹ́sìn mùsùlùmí. À gẹ́gẹ́ bá a ṣe sọ, nǹkan bẹ̀rẹ̀ sí í wọ́ wá tí ò bá kí ń ṣe pé bàbá kí lórúkọ bàbá tó take over from Aláàfin Adéníran?
Ẹ̀wọ̀n àwọn náà Gbádégẹṣin ní.
Gbádégẹṣin.
Gbádégẹṣin.
Àti bàbá Aláàfin. Tá a bá bára wa sọ̀rọ̀ bó ṣe yẹ ká bára wa sọ̀rọ̀ lórí Aláàfin Adéníran ni nǹkan ti wọ́ wá lórí ọ̀rọ̀ ẹ̀sìn ní lọ́yọ̀ọ́. Because Aláàfin Adéníran, Aláàjì ni wọ́n ń pè wọ́n, Aláàjì Aláàfin. He went to Mecca ní 1945. Nínú ìtàn tá a kà, àwọn ìjọba gan ò fẹ́ fún wọn, ò fún lówó. Ó ní dandan, ó lò bí ọjọ́ 11 àbọ̀ ọjọ́ 12 ló lò tó fi lọ. And olórí ẹlẹ́sìn mùsùlùmí ni, kò sẹ́ni tí ń pè lálàáfin. Ó wà lára àwọn petitions tí wọ́n kọ against wọn tí wọ́n fi yọ ọmọ bàbá Adéníran.
Tí wọ́n fi yọ jìjà. Wọ́n fi yọ dànù.
A tún gbọ́dọ̀ wá padà sí pé ọba kan wàá máa lọ sí ṣọ́ọ̀ṣì, wàá máa sọ pé ó dijọ́ mélòó tẹ́ ẹ rí Aláàfin Adéyẹmí, ẹ rí wọn ní kán lọ́ọ́ máa kan níbi tán ti ń kírun. Wọ́n mọ kírun nínú ilé o, nínú ìyẹ̀wù o, ṣùgbọ́n ká ẹ wá rí bígbà tó jẹ́ pé ẹgbẹ́ ẹ jẹ́ ń pẹrẹ àṣà àti àṣà, because àwa náà ní ẹ̀sìn tiwa, aláṣà tiwa, a ní bá ṣe ń ṣe. And ọba àwọn ẹrù gba wọn ní gbàmígbàmí ò yẹ Àgbà.
àgbà.
Kò yẹ kí gbogbo Kò yẹ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá báyìí, àwọn bàbá wa, àwọn ọba wa ló yẹ ká lọ bá.
Akúnlé mi bọ̀ yọdẹ.
Ó yẹ bá a gbẹ́bọ, ṣé ká ẹbọ ni ká rú ni àbí ká ṣètùtù? Àwọn eléyìí gan wọn ò mètùtù nígbà tó jẹ́ pọ̀ bá mú gbó.
Ọba credit card.
Ọba ń mu gbó. Ọba àwọn ọba tá a ní ara nǹkan tí mo sọ pé nǹkan ti ṣe wá ní Yorùbá land, àwọn ọba tá a ní nísìn, tẹ́ ẹ bá fẹ́ ṣe ìkómọ, ẹ kàn pé ọba wọn fún ẹ san appearance fee.
Ọba yọjú.
Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀ pé mo parọ́.
Appearance fee fọ́ba.
Ẹ san owó wọn, pa lápè yín pé iye báyìí lẹ́sàn fún Kábíyèsí o, ẹ rè epo sí Mọ́tò kábíyèsí fún kábíyèsí láti wá sí ìkómọ ọmọ yín.
kábíyèsí o. mọ́tò.
Àbí dé Davido fẹ́ ṣe ìkómọ, ó fẹ́ ṣe naming ceremony, ọba lọbẹ̀, yóò mu tí, yóò mu whisky. Mo pe Mo pe ẹnìkan pè mí, professor kan ni tó gbajúgbajà, mi ò fẹ́ dárúkọ wọn, tó ń gbé òkè òkun.
Davido ń ṣe concert.
Wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n nígbà táwọn ń ṣe nǹkan, lọ́ba kan wá, wọn ló mọtí yó. Wọ́n láwọn láti pe àwọn káwọn èèyàn kan bá wọn rọ Run a ring round him káwọn èèyàn máa rí wọn ló mọtí yó tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ṣọ́ba nìyẹn.
Ilẹ̀
Gẹ́gẹ́ bí ọmọwé Ọ̀dẹ́bọ̀wálé ṣe sọ, kí ló wà lára yín tẹ́ ẹ fi tá a fi ń pè yín lọ́ba, tí èmi tí mo jù ẹ lọ, tí màá rí ẹ, tí màá dọ̀bálẹ̀, tí màá máa wárìrì níwájú ẹ? Torí pé o jẹ́ custodian àṣà ni, torí pé o jẹ́ igbákejì òrìṣà ni. Tí gbogbo àwọn yẹn bá ti lọ, káwa bọ́ra wa lọ́wọ́ ni nàkọ́ ni àwẹ̀ báwo ni.
Tí ìbá ti sí yẹn ń bẹ̀ mọ́.
Tí o bá sí yẹn ń bẹ̀ mọ́, then Àti di colleagues now.
Àjẹpọ̀ àti di colleague.
So aláti padà sẹ́sẹ̀ àárọ̀.
Ẹ ṣe àárọ̀, ẹ ṣe gan, ẹkú atótónu. Àpérò àwọn ọ̀mọ̀wé òun làbá tiẹ̀ pé tàárọ̀ yìí bá a ṣe ń bá ètò bọ̀, ó ní ọ̀mọ̀wé Fọlá Akínọ̀ṣun ti darapọ̀ mọ́ wa lórí ètò bó ṣe ń lọ láàárọ̀ yìí ní ìkànnì Lágelú FM, òkè tó ga jòkè. Ẹ jẹ́ ń dá tọ́mì díẹ̀ ká fi gbé ọ̀mọ̀wé Fọlá Akínọ̀ṣun wọlé. Ìjíròrò sì ń tẹ̀ wájú o lórí ọ̀rọ̀ Nàìjíríà lápapọ̀. Ẹ ṣeun tẹ̀ ń bọ̀.